Kúnsù nàré nàré ọ̀sàsù lẹ́gbẹ́lẹ́gbẹ́.
Kí lórúkọ yín?
Olóyè Peter Fatomilola.
Ṣé mọ̀ bó ṣe máa rí tí àwòkọ́ṣe èèyàn, kéèyàn wà ní àǹfààní oore ọ̀fẹ́ láti jókòó pẹ̀lú àwòkọ́ṣe èèyàn tí mò ń wò kọ́ yìí?
Kúnsù Nàré nàré ọ̀sàsù lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ẹnìbù rèbú alásàn wá sì máa ń rásàn. Asán náà pàápàá bàbá eriwo. Àmọ̀léwẹ̀yìn ọ̀rọ̀ wo ṣubú yẹ́gẹ́ ó fi rògbòdìyà pépé lódùmarè ìṣẹ̀ṣe ni. Bàbá ẹni ìṣẹ̀ṣe ni. Yéyé ẹni ìṣẹ̀ṣe ni. Ìkìn ẹni ìṣẹ̀ṣe ni.
Di mẹ́rin.
Orí ẹni ní ìṣẹ̀ṣe ẹni. Ǹjẹ́
Tá a bá ń sọ nípa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó gbọ́ Yorùbá jinlẹ̀ tinú tìfun tẹ̀dọ̀, Bàbá Peter Fatomilola kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ó sì wà nínú àwọn tí a sì ń lérò pé ó ṣeé ṣe kó jẹ́ ₦1 million níbi ètò Másòyìnbó. Àwọn ènìyàn tí wọ́n ń sọ wípé kí olóòtú kó gbé bàbá yìí wá sórí ètò. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin ń wọ̀ ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. A wá fẹ́ bi yín, ẹ gbọ́, àkọ́kọ́, ṣé ẹ̀yin fẹ́ kí bàbá Peter Fatomilola kó wá kópa níbi Másòyìnbó? Àti wípé ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá àtàtà, ẹ sọ èèló lẹ lérò pé bàbá lè mú lọlé tí ó bá wá sí orí ètò Másòyìnbó? Ṣẹ́yìn lérò pé bàbá ò ní sọ òyìnbó kankan débi pé wọ́n fi gba 20,000, ìyún ₦1 million, lọ sílé pẹ̀lú mọ́tò ayọ́kẹ́lẹ́? Kí ni èrò tiyín lórí kí bàbá ó wá, àti pé èló lẹ rò pé bàbá yóò mú lọlé gan?